And serve.
Èyí ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ alága tuntun ti àjọ àwọn onímọ̀-ẹ̀rọ ti ìlú Abẹ́òkúta. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn Noimot Salako-Oyedele, Olówú ti ìlú Òwu Ọba Sàká Adélọlá Mátẹ̀mílọ́lá tí àwọn náà jẹ́ ọmọ ẹgbẹ́ náà àti àwọn aṣojú ikọ̀ náà lápapọ̀ ilé wa gba àwọn ọmọ ẹgbẹ́ náà níyànjú láti gbé ìmọ̀ wọn sókè nínú ohun tí ó yẹ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ láti mú ìdàgbàsókè bá ìlú Abẹ́òkúta, pàápàá orílẹ̀-èdè Nàìjíríà. Olùdarí àpapọ̀ iléeṣẹ́ NTA Saliu Abdulhamid Dembos tí aṣojú fún sọ wípé ìbẹ̀rẹ̀ ọ̀tun ti dé bá ikọ̀ náà ní ìpínlẹ̀ Ògùn. Alága tuntun Olúmáyọ̀wá Ìdòwú ṣèlérí láti fi ipò tuntun yìí mú kí òun ṣe jù tẹ́lẹ̀ lọ fún iṣẹ́ náà. Àwọn ọmọ ẹgbẹ́ mìíràn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ wọn náà dúpẹ́ lọ́wọ́ ikọ̀ náà fún àǹfààní yìí.
Ká máa lówó sí i, ká má rí kú ẹgbẹ́. Ire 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 o, ire.
Ọlọ́run.
Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ̀ládé ló ń jábọ̀ ìròyìn.